Tó àlàáfíà fún gbogbo yín o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé àjíǹde ara yóò máa jẹ́ fún wa o, a ò mà ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti padà gbé wa débẹ̀ o. Kódà wọ́n ti rán ọ̀nà màtá yẹn fún wa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Gumi ti padà sọ̀rọ̀ sókè, ó ti ṣe kí ni, ó ti loud speaker. Ó ti jẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé ẹ wá lọ́wọ́lọ́wọ́ báyìí, kẹ́nikẹ́ni ó má ṣe dìbò mọ́. Ó ti ní kẹ́nikẹ́ni kí ó má ṣe dìbò mọ́ o. Gbogbo ọmọ Yorùbá, ṣe ti rí ìdí tá fi pariwo pé Yorùbá Nation la fẹ́. Àsìkò àti pariwo òmìnira wa leléyìí. Nítorí lẹ́yìn tí Gumi ti pariwo wípé kẹ́nikẹ́ni ó má ṣe dìbò mọ́, ṣé ẹ mọ̀dí tí Gumi fi sọ̀rọ̀? Ṣé ẹ mọ̀ ohun tó fà á tí Gumi sọ̀rọ̀? Ẹ wo, ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀, ẹ máa bá wa kà lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jọ̀ọ́, ṣé àwọn Fúlàní yìí, ṣé wọn ò ní ìrònú méjì ju wípé kí wọ́n ṣàwá máa bá àwọn ọmọ Yorùbá láti fẹ́ máa pressurize wa? Ṣé mọ̀ pé Sunny Aládé ló kọrin tẹ́ ló ṣeré o, Òbí Commander kọrinkọrin, ẹtú lọ́mọlọ́mọ ni. Àsìkò Gumi làwa yìí. Ṣé ẹ ti mọ̀ wípé wèrè ló ń ṣe? Ǹjẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ìta ṣì ń rán lọ lọ́wọ́ ni wípé ti Sultan Sokoto, bẹ́ẹ̀ ni ti Sultan Sokoto ni o, tó ń pa láṣẹ, tó tún fẹ́ máa sọ ní pabambarì ibẹ̀ ni pé ó fẹ́ pa ní ọ̀ranyàn wípé dandan dandan wípé Sharia lọ gbọ́dọ̀ lálẹ́ wù sórílẹ̀ Yorùbá. Ìyẹn la ṣì ń jẹ lẹ́nu. Àgbọ̀nrín èsì lẹ̀ ń jẹ lọ́bẹ̀. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ẹ jẹ́ fún yín ní fried rice àti turkey. Eléyìí ṣe kí ni? Ó loud gidigidi. Gumi ti padà wá fún wa ní update. Ṣé bá rí Gumi ní láti máa dúró sí wa yìí, ká sọ pé ó dúró sí àwọn sí Nàìjíríà lọ́rùn ni. Ó ní láti máa dúró wípé ṣé ẹ fẹ́ gbọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pa àwọn agbésùmọ̀mí. Ṣé o pé ó tó jọ́ mẹ́ta fún Gumi? Tẹ́ ẹ bá gbàgbé, nígbà ayé Buhari, ó níye tí Gumi yìí tó kógbó sí Buhari lórí tó fi ń sanwó fún àwọn agbésùmọ̀mí ní ọdọọdún. Bẹ́ẹ̀ ni, ó níye tí wọ́n ń sọ fún àwọn agbésùmọ̀mí lọ́dọọdún kí nígbà ayé Buhari. Ṣùgbọ́n ìgbà tó wá lò ó, ó tún wá lò ó fún bàbá Tinubu nígbà ayé ẹ̀. Bàbá mà fárígá ni o, bàbá ò sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé yára láti gbọ́rọ̀ ni lọ́ra láti fèsì. Ìgbà tí bàbá máa fèsì, ìgbà tí bàbá máa fèsì, bàbá jẹ́ kó yé wọn pé a ò ní sọ kọ́bọ̀ kọ́bọ̀ tó yọ fún agbésùmọ̀mí. Gbogbo ẹ̀tọ́ tó bá rí pátápátá ni bàbá Tinubu dẹ̀ gé. Now, ṣé ká sọ pé ó ti wá jogún mi báyìí, ó ti jó wòtòwòtò, ó ti wá ká lára nígbà tí òróró ń bẹ̀ mọ́? Àbí ká sọ pé àwọn ọmọ wọn tí wọ́n pọ̀n, wọn ò rí jẹ mọ́ ń bẹ̀? Bí Gumi ṣe bínú tán nìyẹn o, ló bá yarí, ló bá fèsì Nàìjíríà gangan gan. Ó fèsì bàbá Tinubu gan ni, àbí ká sọ pé ó fèsì bàbá Tinubu ni. Ó jẹ́ kó yé wọn pé ṣe fẹ́ gbọ́, ẹ ò gbọ́dọ̀ pa gbésùmọ̀mí kankan lábẹ́ bó ti wù kó mọ. Nígbà tó rí pé kò sówó mọ́, ó yà láhùn, ẹ ò gbọ́dọ̀ pa agbésùmọ̀mí rárá rárá ní ilẹ̀ Nàìjíríà. Kódà ó jẹ́ kó yé wọn pé ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀ka, gbogbo ẹ̀yin tẹ́ ń dìbò, ẹ kàn ń waste ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó ní wọ́n ń waste àkókò, wọ́n ń waste ìbò wọn, ìbádára ìbásùnwọ̀n kọ́ lọ dákẹ́jẹ́. Ṣé ẹ rí ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ gbọ́ tó sọ pé à ká má dìbò mọ́, à inú mi ti lọ dùn, mo ti ní à ọ̀nà àbáyọ ilẹ̀ Yorùbá ti ṣí tán. Hèé, tí Gumi ti lè jáde fúnra rẹ̀ pé ká má dìbò mọ́, wípé ká má waste ìbò. Ẹ àwa gan ti mọ̀ tẹ́lẹ̀ pé ìbò kọ́ ló lè gbé wa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni gbogbo wa mọ̀ pé ìbò kọ́ ló lè gbé wa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àfìgbà tí Gumi tún bá yí ọ̀rọ̀ padà, ló bá gbé ọ̀rọ̀ gba bòmíì. Ẹ mọ̀ pé tó bá fún wèrè náà lọ́kọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, á roko sọ́dọ̀ ààrẹ. Nǹkan tí Gumi gbìyànjú àti ṣe nìyẹn. Àfìgbà tí Gumi máa sọ̀rọ̀, ó lahùn, Ó wá jẹ́ kó yé wa ìdí àwọn nǹkan tó fà á tóun fi sọ gbogbo ọ̀rọ̀ báyìí. Gumi wá jẹ́ kó yé wa pé ìdí tóun fi sọ pé ẹ ò gbọ́dọ̀ máa dìbò mọ́, kẹ́ má bàa máa waste ẹ̀, ni pé àwọn tẹ́ ẹ dìbò yàn níṣe ni wọ́n ń pa àwọn jagunjagun wọn. Wọ́n láwọn tẹ́ ẹ dìbò yàn, wọ́n ń pa àwọn táwọn pè lórí jagunjagun, ìyẹn àwọn ta ni? Àwọn bokoboko, àwọn agbésùmọ̀mí. Ìṣọ́kì ìṣọ́kì bóyá ìṣọ́kì ẹ̀ náà ló ṣe dáná jómi náà, nítorí báwo ló ṣe máa ní kó má pa wọ́n, àwọn tó jẹ́ pé wọ́n ń run orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn ẹ̀já gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ìkọjọ́ Yorùbá oníṣẹ́rẹ́ lẹ́yìn ó ti jẹ́ àpẹẹrẹ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbàgbọ́ nínú wọn Nàìjíríà. Bẹ́ẹ̀ ni o, we want our Yorùbá Nation, Yorùbá Nation la fẹ́, no going back. Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn ní ẹ gbà wá o ní ọwọ́ oko ẹrú Fúlàní. Bẹ́ẹ̀ ni arákùnrin yìí kò serious rárá. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ibẹ̀ lẹ́kọ́ ti jẹ́ kó wá, ó ní à ẹ má má dá Gumi lóhùn, nítorí pé ó tún fẹ́ bá ọ̀nà mìíràn yọ sílẹ̀ Yorùbá ni. Ǹjẹ́ ẹ ti gbọ́ tẹ́lẹ̀ pé gbogbo àwọn agbésùmọ̀mí bíi tó ń lọ bí 5,000 ní àwọn kàbá wọn ti fi sílẹ̀, tó tún ti dá sílẹ̀ Yorùbá land, tó sọ pé wọ́n ti ronú pìwàdà, wọ́n dẹ̀ ti wá fi wọ́n dí àwọn igun kọ̀ọ̀kan lórílẹ̀ Yorùbá ní o, should in case tí ogun bá fẹ́ wọlé. Bẹ́ẹ̀ ni o, Gumi kan sọ pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ẹ lọ farabalẹ̀, nítorí wọ́n ti ní plan. Gbogbo ẹ̀yin gómìnà, gbogbo ẹ̀yin ọba, ẹ má ṣe kí ni, ẹ má sùn lé orí, torí ìjáfara ó léwu. Ẹ gbọ́dọ̀ dìde kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ gba ilẹ̀ wa fún mi. Ìkọjá kan wọ́n ní àṣẹ rí Gumi yìí, ó ní ọ̀bìlì whisky ni. Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí pé ojúlówó ọba àwọn wèrè. Èmi kọ́ ni mo sọ, don't come for me. Torí ṣé ká sọ pé ó ń ṣe bùlú bàlá ni àbí ó ń ṣe bàlá bùlù, bọ́dẹ̀ jẹ́ pé ó ń ṣe bùlù bà. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ gbá wa gbé ẹ boko lọ fà, ẹ gbá wa pín ẹjẹ́ lọ fà. Èmi mọ̀ pé torí owó tí Gumi ò rí gbà fún àwọn agbésùmọ̀mí mọ́, òun ló jẹ́ kí Gumi jáde máa sọ ètò kan. Ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé. A ó máa bẹ ọ̀bí ẹni bẹ́ẹ̀ ṣe àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láwọ̀ ní dé, òun láwọ̀ ní dé bá. God bless Yorùbá Nation.